Allah ya sauwaƙe.
Daga confusion aka babu promotion.
Ƙarshe.
Wannan season ya zama end of discussion. To ina patient mai kawo contribution?
Ana nan.
An kawo motion, ya zama disorganization.
A sha.
Thinking, thinking, wasu na overthinking. Talking, talking, wasu na over talking. Laughing, laughing, muka muna overlapping.
Aha.
So Egungun, Egungun, shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley, Egungun, Egungun. Shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient. No more insufficient.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient.
No more insufficient fund, owó wà lẹ̀. Aláti wọlé lé ní oṣù kálẹ̀. Nínú orin tí mo kọ́ mo máa là bẹ̀. Àwọn oníṣẹ́ abẹ́sí lọ́jọ́ ó wà ń bẹ̀. Ẹ̀fẹ̀ gbọ́ fàṣẹ máa gbọ́ fàṣ. Oko ọ̀rọ̀ tó máa fọ́ glass. I don hustle, pray, I don fast. Tamari iṣu tó wọ canvas. I will take you to Malaysia. Lọ sí Turkey lọ ṣe facial. Mo fẹ́ jókòó bá mi gbé ṣíà. France mi mà no Croatia. Máa lọ nà gẹ̀rẹ̀dẹ̀. Owó wà lẹ̀ aló rẹ̀ kẹ̀tẹ̀tẹ̀. Available balance ó balẹ̀ pẹ̀pẹ̀. Màṣí tó flow ọdún kẹ̀kẹ́kẹ̀kẹ́.
Egungun, Egungun. Shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley, Egungun, Egungun. Shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient. No more insufficient.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient.
Ọmọ kan ń ṣiṣẹ́ kiri gan, ó ń gbọ́ pẹ́. Ó ń gbọ́ pẹ́ kiri gan, ó ń ṣọpẹ́. Bó ṣe gba kẹ́rì tàlá, tó ṣe ń gba dẹ́bì tàlá, tó lè náwó kiri gan fún títí lọ pẹ́. Títí lọ pẹ́ gan, wá dẹ́ máa pẹ́. Wọ́n á gbọ́ pẹ́ gan lọ́wọ́ ọmọ pẹ́. One day the account was insufficient. Wọ́n lajú pé òun ti dọ̀kì ẹ̀. Sáré lajú ẹ̀ má lọ sùn. Sufficient fund yẹn gangan ló dájú. Yọ̀kẹ̀kẹ́ tí ní tówó mo fẹ́ máa jírí. Nàmọ́ níbi pẹ́ta gbogbo àṣírí. Kúrò bẹ́ẹ̀ sáré lajú ẹ̀ má lọ sùn. Sufficient fund yẹn gangan ló dájú. Yọ̀kẹ̀kẹ́ tí ní tówó mo fẹ́ máa jírí. Nàmọ́ níbi pẹ́ta gbogbo àṣírí.
So Egungun, Egungun. Shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley, Egungun, Egungun. Shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient. No more insufficient.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient. Wọ́n máa ṣe olódọ́rọ̀ jáde kó bẹ̀ tó yẹ kó lọ́ra làpì. Tètè connect kí wọ́n náà lè collect kó lè ra ilé sílẹ̀ kí kò put it for rent. Oṣù wake up, ọba tó máa ẹ̀pẹ̀ ní ikọ̀ gbẹnu sí wake up, wọ́n máa sòkò ṣáàṣìkò tí wọ́n kì í kọ̀. Ó ṣàmọ̀ wo ló máa yẹ jù, béèrè lọ́wọ́ ṣínà pẹ̀lá, èyẹ máa yẹ kù, ó máa ṣẹlẹ̀ bí mírèkù, tó bá ṣẹlẹ̀ tán, wàá mọ̀ pé God is able. Ó mo ti gba pounds, mo ti gba dọ́là, fóònù mo ti gba dirhams. Bọ́bá ti sí mi ní sí odi àrà.
Egungun, Egungun. Shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley, Egungun, Egungun. Shower your blessing, shower your blessing. We want this money. Abẹ́kùn Bentley.
No more insufficient.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient. No more insufficient.
Àti ṣiṣẹ́, Àti gbọ́pẹ́, Àwọn kì í ṣiṣẹ́ dọ́là.
No more insufficient. No more insufficient. No more insufficient.